Aláròye máa wí o.
Pẹ̀lú ọ̀kẹ́ àìmọye bílíọ̀nù náírà tá a fún Nàìjíríà, kò sí àṣeyọrí lórí ètò ààbò — Aṣòfin ilẹ̀ Amẹ́ríkà. Aṣòfin kan lórílẹ̀-èdè Amẹ́ríkà, Riley Moore, tí í ṣe alága ìgbìmọ̀ àwọn tí ààrẹ Amẹ́ríkà Donald Trump pàṣẹ fún láti gbé ìgbìmọ̀ olùṣèwádìí dìde lórí bí wọ́n ṣe ń pa àwọn ọmọlẹ́yìn Kristi ní Nàìjíríà, ti bẹnu àtẹ́ lu ìjọba Nàìjíríà báyìí lórí bí gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n rí gbà, pàápàá lórí ọ̀rọ̀ ogun láti Washington lórílẹ̀-èdè Amẹ́ríkà, kò ṣe yọ tí kò sì sí àṣeyọrí tí wọ́n rí tọ́ka sí lórí ètò ààbò. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe lórí ètò Dinesh D'Souza ní Moore ti sọ wípé ìpànìyàn tó burú jáì jù fún ọ̀pọ̀ èèyàn ni àwọn Kìrìsìtẹ́nì ń kojú lọ́wọ́ báyìí lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ìwà ìkà yìí ti ń lọ tipẹ́ lábẹ́ igi imú wọn níbẹ̀ tí wọn kò fi bẹ́ẹ̀ kọbi ara sí i lágbàáyé. Ó fi ẹ̀dùn ọkàn rẹ̀ hàn pé láti iye ọdún tíjọba Amẹ́ríkà ti ń kówó sílẹ̀ ṣètò ìkọ́ni fún Nàìjíríà, tí wọ́n ń ra irinṣẹ́ ìjagun fún wọn, tí wọ́n sì ń tì wọ́n lẹ́yìn lórí ètò ààbò, tí gbogbo rẹ̀ yìí ń gba òbítíbitì bílíọ̀nù dọ́là lọ lọ́wọ́ ìjọba àwọn, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ò tí ì mú ààbò àwọn ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì táwọn afẹ̀míṣòfò ń pa ní ọ̀kúnkúndùn. Nígbà tó ń dá àwọn aláṣẹ Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè àgbáyé lẹ́bi lórí bí wọn kò ṣe ti pakítí mọ́ra láti gbèjà àwọn onígbàgbọ́, ó ní ìgbà gbogbo ni wọ́n ń pa àwọn ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin nínú Kristi nítorí pé wọ́n ń ṣe ẹ̀sìn wọn. Ó ní tí kò bá sí àyípadà rere lórí ọ̀rọ̀ náà tàbí tí nǹkan bá túbọ̀ ń le sí i lórí bí wọ́n ṣe ń ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà yìí, á jẹ́ wípé ìjọba Amẹ́ríkà lè má ní ohun míì tí wọ́n máa ṣe ju kí wọ́n gbé ìgbésẹ̀ ipá lọ nìyẹn. Tá ò bá tètè dìde sí ọ̀rọ̀ yìí kí a yanjú ẹ̀, táwọn agbésùnmọ̀mí bá lọ́ọ́ gbàkóso ní Nàìjíríà, a máa ní láti gbé ìgbésẹ̀ lọ́nà kan tàbí omi-ín. Moore tó ní nǹkan tó máa wu òun tí òun sì fẹ́ ni kí ìjọba Nàìjíríà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti yanjú rẹ̀. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo nǹkan ló ti tó, gbogbo ohun tó yẹ ló ti wà nílẹ̀ fún Nàìjíríà láti kojú ìwà jàǹdùkú yìí, ṣùgbọ́n tó dúró lórí ọ̀rọ̀ wípé àwọn ṣì nílò ọwọ́ agbára òṣèlú láti yanjú ọ̀rọ̀ àwọn jàǹdùkú tí wọ́n ń ní àwọn onígbàgbọ́ lára ní Nàìjíríà. Bákan náà ló tún gbóṣùbà káre fún Trump lórí ètò ìdarí tó nípa láti ṣètò àti láti pàṣẹ bó ṣe tó àti bó ṣe yẹ tó ń ṣe, àti wípé láìpẹ́ yìí lòun náà máa gbé gbogbo ìwé àbájáde ìwádìí òun ní ẹ̀kúnrẹ́rẹ́ wá fún un. Ká rántí pé níparí oṣù kẹwàá yìí ni ààrẹ Trump pàṣẹ fún Moore àti Tom Cole, tí í ṣe adarí ìgbìmọ̀ tó ń rí sí ètò tó yẹ láti ṣèwádìí lórí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, àgàgà lórí ààbò àwọn Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìhàlẹ̀ yìí bó ṣe ń lọ, ìjọba Nàìjíríà kọ̀ jálẹ̀ síbẹ̀ náà ni. Wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ wípé wọ́n ń ṣekú pa àwọn Kìrìsìtẹ́nì ní Nàìjíríà, àti pé kò sí àwọn ẹlẹ́sìn náà tàbí ẹ̀yà kan táwọn afẹ̀míṣòfò yìí kì í pa. Wọ́n ní ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kì í ṣe ogun ẹ̀sìn bí kò ṣe ìwà ọ̀daràn látọwọ́ àwọn jàǹdùkú agbébọn. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.